Congratulations once again to our father, Chief Sunday Igboho. This is an appreciation message from Chief Sunday Igboho's family. Gbogbo àwọn ẹbí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní kí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé, lóko, lódò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Látorí ìyá wa Ìyá Ayọ̀, ìyá wa Ìyá Dámì, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, nítorí wípé àwọn fún ara wọn, wọ́n náà wọ́n mọ̀ lóore. Wọ́n ní àwọn mọ̀ ní oore ńlá bàǹtàbàǹtà. Wọ́n lóore ta ṣe fún àwọn yìí, wọ́n nínú àwọn dùn pé torí pé àwọn ọmọ ìyàwó ọmọ Yorùbá, wọ́n náà ọmọ yìí wa pé because àfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú ọkọ àwọn àtọlọ́run, òun ló jẹ́ kí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. So wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbálá ayé. Wọ́n ní àwọn dẹ̀ ní ká sọ fún yín wípé àwọn sì wà pẹ̀lú wa 100%, pé Yorùbá Nation, wọ́n ní Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àwọn ẹbí bàbá wa, wọ́n ní Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Wọ́n ní no going back. Wọ́n náwọn tí ń gbọ́ táwọn kan sọ oríṣiríṣi pé ọkọ àwọn ò ní ṣe Yorùbá Nation mọ́. Wọ́n ní láéláé, kò sí kan tó jọ o. Wọ́n ní Yorùbá Nation no going back. This is an appreciation message to gbogbo ọmọ Yorùbá. Èmi fún ara mi náà personally, mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbálá ayé tí ẹ dúró ti bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí inú wa dùn, àmọ́ lóore. Ẹ jẹ́ ká rẹ́nu ọpẹ́ dá. Ẹ bá wa pa gbogbo àwọn ọ̀dàlẹ̀ lẹ́nu mọ́. Ẹ bá wa pa gbogbo àwọn tí wọ́n ti rò pé a lè débì kankan, ẹ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, iṣẹ́ adúpẹ́. Ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní máa kọ comment section. Ẹ lọ comment section ní YouTube, kẹ́ máa kọ àdúrà, kẹ́yìn náà máa ṣe àdúrà yín síbẹ̀. Ìyá wa, àwọn ìyá wa méjèèjì, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo àwọn ọmọ wọn náà, wọ́n ní ká dúpẹ́. Àwa ọmọ wọn yìí kan náà, wọ́n ní kí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ má gbàgbé pé ọ̀la ni birthday bàbá wa, ọ̀la ni ọjọ́ ìbí bàbá wa. Ṣé wá rí pé double congratulation ni? Ẹ má jẹ́ ká fi falẹ̀ o. Ọ̀la ni birthday bàbá wa, kò dẹ̀ sí nǹkan tó máa yẹ. A máa ṣe birthday yẹn káàkiri àgbáláyé, kó ní kálukú ṣe ní various homes yẹ. Ẹ̀yin tẹ́ bá ṣe fídíò, ẹ send ẹ̀ sí mi, ọmọ yín Mass BTV. Màá bá yín gbé sórí YouTube, màá bá yín gbé sórí Facebook, ó máa lọ káàkiri. A ní láti dúró ti bàbá wa o. A ní láti dúró ti bàbá wa. A ní láti rọ̀gbà yí bàbá wa ká. A ní láti jẹ́ kí bàbá wa mọ̀ pé a ṣì wà pẹ̀lú àwọn normal normal. Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tún wá jẹ́ ká ariwo yẹn pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Ọ̀la ní birthday bàbá wa o. Ẹ ká dúró ti bàbá o. Ẹ já dúró ti bàbá o. Ẹ já dúró ti bàbá o. Once again.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Congratulations, congratulations, congratulations. A kú oríire gbogbo ọmọ Yorùbá. Once again, congratulations to our father, Dr. Chief Commander Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ tiẹ̀ kọ́kọ́ máa tẹ congratulation náà. Ẹ máa kí bàbá wa kú oríire, ẹ máa kí bàbá wa kú oríire, ẹ máa pariwo congratulations comment section, ẹ máa kọ "Freedom for Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà", nítorí wípé today is 8. Tó bá di on the 10, gẹ́gẹ́ bí owó á ṣe mọ̀, tó bá di October 10, gbogbo àgbáyé á máa celebrate birthday bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìjọ on the 10 tó jẹ́ Tuesday tó ń bọ̀ yìí ní gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé la bá péjọ, tá bá celebrate birthday bàbá yìí, because wọ́n deserve ẹ̀, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹni tá a bá ṣe lóore tí ó bá dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ó máa pé ọdún 3 tí bàbá wa tí wọ́n ti gba gbogbo àwa ọmọ Yorùbá kúrò lọ́wọ́ àwọn Fúlàní ajégunjẹran. Tó bá di October 10, ó máa pé ọdún 3, á pé ọdún kẹrin tí a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, á pé ọdún 3 tí bàbá wa ti gba àwa ọmọ Yorùbá kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ajégunjẹran. Bàbá yìí wá fẹ́ ṣe birthday. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ó jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá kí a fi ẹ̀mí ìmoore hàn. Bàbá yóò béèrè kankan lọ́wọ́ anybody o, but ọ̀nà wo la lè fi ẹ̀mí ìmoore hàn? Oríṣiríṣi ọ̀nà. Ẹ lè fi àdúrà ránṣẹ́ sí wọn, ẹ lè fi nǹkan ránṣẹ́ sí wọn, ẹ lè fàdúrà, ẹ lè fi a lot of things nìyàn lè fi ẹ̀mí ìmoore hàn. Let us celebrate our father, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tẹ́yìn ò bá tiẹ̀ ní kankan tó fẹ́ fún Chief Sunday Ìgbòho, ẹ ṣáà máa kọ sí comment section, ẹ máa pariwo congratulation, ẹ máa pariwo congratulation, congratulation, congratulation. Ó ti ṣe lára sẹ́yìn nìyẹn. Ìwọ náà tó bá tiẹ̀ tí wàá ní kankan, bóyá o lè o mọ̀ kọ́kọ́, ṣáà máa pín káàkiri, máa send ẹ̀ fún àwọn èèyàn wa káàkiri, kẹjẹ́ kọ́ mọ̀ pé wọ́n bí ọmọ ológo kan sílẹ̀ Yorùbá ní October 10. Ẹ jẹ́ kó mọ̀ pé gbogbo àgbáyé fẹ́, wọ́n fẹ́ bá ọmọ ńlá, ọmọ ológo kan, wọ́n fẹ́ bá yọ̀ ní October 10 tó ń ṣe ìjọ kan síjọ́ ta wà yìí, which is on Tuesday. Ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká show appreciation. Ọ̀nà tó pọ̀ la lè fi show appreciation. O lè ṣàdúrà fún wọn, o lè share program yìí, o lè comment, o lè you know you can send gift to him. Bẹ́ẹ̀ ni bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ká kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n ní ẹ ṣé, ẹ kú àdúrótì. Wọ́n nínú àwọn dùn. Wọ́n ní díẹ̀ tó kù kí birthday àwọn dé yìí, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń fi àdúrà ránṣẹ́, bẹ́ẹ̀ lẹ́ ń pe àwọn tẹ̀ ń kí àwọn. Wọ́n náwọn appreciate, wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní àwọn dúpẹ́ akó àdúrótì pé a ò jẹ́ káwọn tiẹ̀ màlá bóyá àwọn wà lábáwò sílé. Wọ́n ní àwọn fún ara àwọn náà, àwọn wá ń ṣe big thank you sí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá. Ọjọ́ ìbí bàbá wa tó ń bọ̀ yìí, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyáyà, ẹ jẹ́ ká ṣe nǹkan téèyàn kankan tí ì ṣe rí tó jẹ́ nǹkan tó dáa. Ẹ jẹ́ kí a jẹ́ kí àwọn tí wọ́n kọ̀ tí wọn ò lè gbèjà ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a jẹ́ kí wọ́n, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ lọ sí. Ẹ jẹ́ ká pariwo kí gbogbo ayé mọ̀ wípé yes. Ẹ jẹ́ kí fídíò tá à ń Ṣe yìí kó lọ káàkiri, kí wọ́n mọ̀ pé yes, pé wọ́n pé nílẹ̀ Yorùbá o, a ní akọni kan, Chief Sunday Igboho lórúkọ wọn. Ẹ wo bó ṣe gba ẹ̀mí àwa ọmọ Yorùbá là. Ọlọ́run lóòótọ́ wọn ṣe Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ló gbà wọ́n, Ọlọ́run ló rán wọn. Ẹni tọ́lọ́run bá dẹ̀wọ̀n, ó ṣòro dojúkọ. Ẹ wo gbogbo àwọn nǹkan tí bàbá yìí tí wọ́n ti mórí bọ́. Ẹ wo bí bàbá yìí, ẹ wo àwọn nǹkan tí wọ́n ti kojú, nǹkan tó jẹ́ pé ẹni tó bá rọra ẹ̀ níṣẹ́, tó bá gbìyànjú àti dojúkọ rú ẹ̀, á dẹni àná. Ṣé ìgbà tí àwọn ìjọba Location 9 tí wọ́n lọ ká wọn mọ́lé la fẹ́ sọ ni? Tí wọ́n lọ ká wọn mọ́lé tó pààyàn sílé wọn, wọn ò jalè, wọn ò fàdíyà, wọn ò hùwà burúkú. Nǹkan tí wọ́n kàn sọ ni pé kí ni? Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ fi àwọn èèyàn mi lẹ̀, ẹ yé pa àwọn èèyàn mi mọ́, ẹ yé fi tipátipá bá àwọn èèyàn mi sùn mọ́, ẹ yé jí àwọn èèyàn mi gbé mọ́, ẹ̀yin Fúlàní. Nǹkan tí bàbá wa sọ nìyẹn o. Bàbá wa dẹ̀ rí wípé àwọn ìjọba Nàìjíríà, bóyá agbára wọn ò ká àwọn Fúlàní ni o, bóyá wọn ò mọ̀kọ́ tí wọ́n lè ṣe ni o. Bàbá wa dẹ̀ dìde, wọ́n dẹ̀ gbèjà gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé. A Ìgbòho òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dami, ọmọ jọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. A tábà porí akọni àfìdá lálẹ́ gàràgà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rí erin ká ní arérin. A bàbá kan sọ̀kọ̀ kan fún mi, ó ní téèyàn bá bímọ bíi Chief Sunday Igboho, téèyàn bá bímọ ẹyọ kan, kọ́mọ yẹn wá jẹ́ irú Chief Sunday Igboho, kó tún wá máa lọ káàkiri pé ẹjọ́ ọmọ kan ni mo bí, pẹ̀jọ́ kí ni mo lè lò tí máa fi lè bímọ sí ìgbà. Ẹni yẹn sọ pé kọ́ yẹnu ẹni bẹ́ẹ̀ yẹn wò, kò jẹ́ kẹ́ni yẹn wá, ẹni yẹn kò kí ń ṣẹni tó jẹ́ kọ́lọ́hún jẹ́ kó wà láyé, pé nítorí pé ẹni bá bírú Chief Sunday Igboho lọ́mọ, ó ti bí igba ẹgbẹ̀ẹ́gbẹ̀ta ọmọ ní tọ̀hún ti bí. Bàbá yìí wá ń sọ fún mi wípé tí ó bá kí ń ṣe pé àwọn ti darúgbó ni, àwọn á máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run fún àwọn ọlọ́mọ bí Ìgbòho. Kò ṣẹlẹ̀. Nǹkan tí bàbá yìí tí wọ́n dojú kọ nílẹ̀ Yorùbá nítorí àwa ọmọ Yorùbá kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá. Àti ráwọn tí wọ́n ti dìde rí, àti ráwọn tí wọ́n ti fẹ́ ṣe irú nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ṣe rí, tó jẹ́ pé bọ́ ṣe náwó gan wọn báyìí tí oríṣiríṣi kan ṣẹlẹ̀, wọ́n drop ẹ̀. Ẹ wo nǹkan tó ju bàbá wa ṣe Sunday Igboho ti rí. Ah, mélòó nínú wa ni ojú ẹ̀ lè rí nǹkan tí ṣe Sunday Igboho rí yẹn, tádẹ́sì máa dúró dúró wípé sẹ́ẹ̀ àní mo gbọ́dọ̀ jà fáwọn èèyàn mi? Mélòó ni èèyàn mélòó ló wà nílẹ̀ Yorùbá tó lè forí rọ̀ nǹkan tí bàbá wa Dr. Olóyè Sunday Igboho Òòṣà? Èèyàn mélòó ló lè forí rọ̀ nǹkan tí bàbá yìí rọ̀? Ẹnu movement ló pa ẹ̀gbọ́n wọn sí, ẹnu movement ni wọ́n pa ẹni tọ́jọ́ ṣiṣẹ́ sí, lórí movement ló fi bà property wọn jẹ́ ní birthday tí wọ́n fẹ́ ṣe. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run túbọ̀ bùkún fún mi, Ọlọ́run túbọ̀ ṣàánú èmi. Wàláì, tọ́lọ́run bá bùkún fún mi kó tó di on the 10, ohun èmi fún ara mi kébì kan ṣe sàárà lọ́tọ̀ pé ah, Chief Sunday Igboho, mo bá yín yọ̀. Ẹ má jẹ́ ká wo bàbá, ẹ má ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbé oríṣiríṣi nǹkan tó lè wà lively tí ò ní jẹ́ kí bàbá yìí kọ́ máa rò pé ah, ṣé wọ́n kàn fi mí sílẹ̀ ni? Bàbá yóò, ẹ máa gbọ́, bàbá yóò rán anybody jáde láti wá bá àwọn ṣe anything, ṣùgbọ́n èyí wò pé àwa ọmọ Yorùbá, ó jẹ́ ká múnú bàbá yìí dùn. Àwa ọmọ Yorùbá, ó jẹ́ kí a ṣe nǹkan tó jẹ́ wípé bàbá yìí a máa sọ pé ah, ọjọ́ ìbí mi ni wọ́n fún mi ní kinní.
Ọjọ́ ìbí mi ni wọ́n fún mi ní kinní, ọjọ́ ìbí mi ni wọ́n fún mi léléyìí, ọjọ́ ìbí mi ni wọ́n fún mi léléyìí. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró tán, ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan tá a mọ̀ pé, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká ṣe oríṣiríṣi nǹkan tá a mọ̀ pé tí a bá ṣe, inú bàbá yìí náà máa dùn ní gbogbo ìgbà. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká celebrate bàbá yìí nígbà tí wọ́n wà láyé nísìnyí. Àwa Yorùbá, ẹ jẹ́ kí a múnú bàbá yìí dùn lásìkò tí wọ́n wà láyé yìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn alágbára kan tó jẹ́ pé wọ́n ti ṣe oríṣiríṣi fún wa. Nígbà tó wà láyé, a ò celebrate wọn. Nígbà tó wá kú la wá fẹ́ máa celebrate wọn. Ẹ má jẹ́ kí a jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ọlọ́gbọ́n èèyàn làwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí a dúró tán pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho. Let's start celebrating him. He deserves a lot of celebration. Ẹ jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá mìtìtì níjọ́ tí bàbá ẹ̀ bá ṣe birthday sí dáadáa. Bó ṣe rí inú tèmi nìyẹn o. Tí bá ní $100 million, mo lè gbé fún Chief Sunday Igboho, torí pé bàbá yìí deserve more than that. Ẹ wo bàbá yìí, lówó bí ìṣọ̀pọ̀nà. Bàbá yìí, tó bá sọ pé yàn ní owó bí ìṣọ̀pọ̀nà, ẹni tí owó kìí ṣe ìṣòro ẹ̀. Bàbá yìí kọ́lé káàkiri bí ẹyẹ. Bàbá yìí, funniest part, wọn ò tún ní family Nàìjíríà. Kí ló wá ń já sí? Wọ́n ń jà nítorí pé kémi àti ẹ má bàa kú. Wọ́n ń jà pé kíyà má bàa jẹ èmi àti ẹ. Wọ́n ń jà wípé kémi àti ẹ ká lè gbégbé ayé ìrọ̀rùn. Àwa tó wá ń torí wa gbégbé, tí wọ́n wá ń torí wa jà, kò wá jẹ́ ká máa sọ pé kò wá jẹ́ kó máa pòwe pé à ń torí àjà jà, àjà níta ló ń jà lẹ́ńkùlé òun. Ẹ rí i pé àwọn ará bí yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní operate bó ṣe operate tẹ́lẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní operate. Ẹ jẹ́ kí n play voice note tí bàbá wa fi léde. Kò ń ṣe bàbá ṣe Sunday Igboho. Lára àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n fi voice note kan síta lórí ọ̀rọ̀ security. Gbogbo wa la mọ̀ pé security ó wà very very and very very important. Ó ṣe kókó kí security wà nílùú. Àìsí security làwọn Fúlàní yìí fi ń pa wá bí ẹran.